Orúkọ tèmi ni Sheikh Al-Imam Kamaluddin Saadallah Adita, tí mo jẹ́ ìmáàmù Central Mosque, Abibatu Magaji Central Mosque ní Òkè Afá, ní ọ̀ndà olùdásílẹ̀ bàbá wa nínú Olúwa, Prophet Elijah Babatunde Primate.
Bàbá, tá a bá ní ká wò ó fún irú nǹkan tí Primate ṣe, pé wọ́n gbé mọ́sálásí gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, tí wọ́n sì gbajúgbajà, gbọ́n wọ́n á wò pé mọ́sálásí làwọn fẹ́ gbé kalẹ̀. Ǹjẹ́ nínú Islam, ṣé ilé ìtọ́súnà tó tẹ́wọ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà?
Alhamdulillah, ó jẹ́ ìtẹ́wọ́gbà pẹ̀lú ìdí, torí pé a ti rí ẹnìkan tó ṣerú ẹ̀. Kódà ẹni tí ó ṣerú ẹ̀ yìí lójú ayé Ànábì wa Muhammad Sallallahu alaihi wasallam, tí gbogbo wa mọ̀ sí Malikul Abasha, tí orúkọ rẹ̀ ń jẹ́ Asahamatu buna Abjar.
Sallallahu alaihi wasallam.
Òun ni ẹni náà ń jẹ́. Mo ṣe dákọ̀ Malikul Abasha yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí á ti mọ̀ pẹ̀lú bó ṣe tẹ́wọ́ gba àwọn mùsùlùmí tí Ànábì rán sí wọn láti ìlú Mákà pé kí wọ́n lọ sí ìlú Abasha, pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀. Malikul Abasha yìí, ó gba mùsùlùmí lálejò, ó fún wọn nílé, ó fún wọn ní security tí ó mọ̀ protect wọn, jíjẹ mímu wọn ń provide ẹ̀. Sí ẹni tó ń fún yàn ní ibi tẹ́yàn ń gbé, tó dẹ̀ ń fún yàn ní security, ṣé kò ní fún wọn ní ààyè ìjọsìn? Ó gbà wọn tọwọ́ tẹsẹ̀. So tá a bá rí èyí tí bàbá wa primate tí àwọn náà ṣe yìí, a rí wípé kò sí èdè àìyedè, kò sí aburú kankan bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ó dẹ̀ jẹ́ ó ṣe déédéé èyí tí Malikul Abasha náà ṣe fún àwọn mùsùlùmí lójú ayé Ànábì wa Muhammad. Kódà padà gbọ́ pé ńgbà tó kú, Ànábì kírun sí Malikul Abasha, yóò kírun sí la látara àṣepọ̀ tí ń bẹ láàrin wa. Tí a bá tó lọ sínú Al-Qur'an, Ọlọ́run júwe irú àwọn ẹni báyìí tó já sí pé wọ́n jẹ́ Nasara tó jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi. Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nínú Suratul Maida, that is Quran 4 àbí Quran 5, bẹ̀rẹ̀ Ọlọ́run ti sọ̀rọ̀ yẹn pé ó sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad pé latajidanna ashada nasa adawata lilladhina amanu al-yahuda. Àwọn tí wọ́n lè láwọn tí wọ́n bá yẹn mùsùlùmí ṣọ̀tá jù, àwọn làwọn ẹni tí wọ́n jẹ́ àwọn Yahudi, wal mushriku, àtàwọn olùṣẹbọ. Àmọ́ latajidanna akraba mawaddata lilladhina amanu alladhina qalu inna nasara. Àwọn ẹni tá tí ó súnmọ́ pé wọ́n nífẹ̀ẹ́ yín, tájọṣepọ̀ yín ó jọra wọn, tájọṣepọ̀ yín ó dánmọ́rán, tẹ́jọ gbégbèsè ayé àlàáfíà, àwọn ẹni tó ń pera wọn ní Nasara, àwọn làwọn ẹni tó jọmọ lẹ́yìn Jésù Kristi. Lẹ́ànàhún minhum kìsìsìnà, torí pé àwọn Kírísítẹ́nì yìí, àárín wọn tó já sí pé kìsìsìnà, wọ́n á máa farabalẹ̀ sí ilé Ọlọ́run, ibẹ̀ ni wọ́n máa wà. Wàrúbáànà, àtàwọn tó já sí pé wọ́n mọ Ọlọ́run, tẹ́dọ́ Ọlọ́run mà, àwọn làwọn ẹni tí wọ́n sọ fún Ànábì pé àwọn gba Ọlọ́run gbọ́, fákìtúbùnà máa àṣàhìdín, sì kàwá mọ́nà àwọn ẹni tó já sí pé ọ jẹ́rìí wọ́n jọ bí dàlkìyàmà tó ti yé. Ọlọ́run wọn bọ̀rọ̀ yẹn lọ pé pẹ̀lú tí wọ́n sọ yìí, Ọlọ́run ní sanaktubu ma naqul, in tí wọ́n wí àwọn Ọlọ́run ti kọ́ kalẹ̀, a sì san wọ́n lẹ́san in tí wọ́n ṣe yẹn, kọ́dà á fi wọ́n sínú àlìjánnà jọ bí dàlkìyàmà. Àwọn táwọn wí wọn kírun bẹ̀ tí wọ́n nígbàgbọ́ sí inta nábì mú wa tí ń ṣe Al-Qur'an. So tí bàbá wa Primate wọn bá nígbàgbọ́ sí inta nábì gbà wá tí wọ́n máa lọ́nà, wọn ní ṣerú tí wọ́n ṣe yìí. So àwọn ẹ̀rí pọ̀ bẹ́ẹ̀ tí a máa mú wá pẹ̀lú tí bàbá wa Primate ṣe yìí. Kọ́lọ̀ mọ́sàbá san wọ́n ní ẹ̀san olóore.
Àmín, àmín. Àjọṣepọ̀ ẹ̀yin àti wọn, ibo ló ti bẹ̀rẹ̀, ibo lẹ ti mọ́ra, bá lẹ́sẹ̀ rìn pàdé wọn? Ẹ̀yin náà wá yàn pé gẹ́gẹ́ bí ìmáàmù mọ́sálásí.
Alhamdulillah, ṣẹ́bà wọ́n ní okùn ní gbogbo kọ́mọ̀ níbi tí a ti fa wá. Èèyàn náà sì ni aṣọ èèyàn, èèyàn náà lè wọ́n ní omi là á máa tẹ̀ ká tó tẹ̀yàn rìn. Ẹni tó jẹ́ onísábàbí mi, alájọṣepọ̀ wọn láti ilẹ̀ wá, tó já sí kígbà tí wọ́n ṣe foundation ilé ìjọsìn wọn, èrí ẹni yìí wà pẹ̀lú wọn nígbà náà. Kọ́dọ̀ wọn ni wọ́n lọ supply wọn ní igi tí wọ́n lò. So ipasẹ̀ ẹni yẹn lèmi ti mọ̀ wọ́n. Gbogbo ọmọ ìgbà wọ́n kọ́ ilé Ọlọ́run, wọ́n wọ́n pé ẹni tó lè jẹ́ Christian tó lè kọ́ ilé Ọlọ́run yìí, ẹni tó dáa jù ní kó ní ẹni tí ó bá mójútó, tí ó lè já sí wípé yóò lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run, tí ó sì lè jẹ́ nǹkan tó tóbi, torí pé nǹkan kan tó ṣe nǹkan tó tóbi ni. Tí wọ́n bá lẹ́ni tí ó bá mójútó, tí ìjọsìn wọn máa lọ́ńbẹ̀, tí ó sì máa lámójútó, torí pé ilé Ọlọ́run fẹ́ àmójútó. So nígbà tí Ọlọ́run, ìgbà táwọn àwa tá a sì wà wájú yìí, a ní nǹkan mi tí wọ́n fi tírénì wa láti ilẹ̀ tayọ tọlọ́run tànábì. Gbogbo ẹ̀kọ́ tá a kọ́ Tá a fi lọ Morocco, tá a fi dé ìta lọ kọ́ náà nìyẹn. So la fi wò pé à yóò dáa ká ní ìsúnmẹ́ni yìí. Èmi àtẹni la wájọ gbéra lájọ wá rí bàbá àdẹ̀sàlàyé èròǹgbà tiwa, wọ́n dẹ̀ bá tiwọn náà mú, inú wọn dẹ̀ dùn. So wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ pé ká máa jẹ́ chief imam nínú mọ́sálásí náà. Sí kódà àwọn kọ́ mọ́sálásí yẹn lórúkọ ìyá wa Abibatu Magaji. So wọ́n ní mọ́sálásí fi ń jẹ́ Abibatu Magaji Central Mosque.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Central Mosque, ó máa ń àwọn nǹkan tó máa ń so mọ́ tó pọ̀, bí ká kírun jímọ̀. Ṣé a máa kírun jímọ̀ bí?
Pẹ̀lú ògo Ọlọ́run, bí a ti ń sọ̀rọ̀ yìí, àti kírun, àti bẹ̀rẹ̀ ìrun jímọ̀, àti kírun jímọ̀ lánàá. Sì ní Sátọ̀dé àti kí jímọ̀ lánàá.
Tó èèyàn bíi mélòó tí wọ́n bá ń kírun lánàá?
Tí a bá fojú wò ní àfojúdá, àwọn tí wọ́n nígbà tó jẹ́ àkọ́kọ́ pé àkọ́kọ́ kí jímọ̀ yìí, àwọn ọkùnrin tí wọ́n bá kí jímọ̀ lánàá wọ́n tó 15, àwọn obìnrin tó bá kí jímọ̀ tó 20.
Yídì ńkọ́?
Báwa ní gbìyànjú lórí dáwà ṣíṣe?
Alhamdulillah, gẹ́gẹ́ bí n tí mo sọ fún yín láti lẹ́ pé from beginning wa, so nípa àlámọ̀rí ẹ̀sìn náà la lọ nípa ẹ̀, la kọ́ nípa ẹ̀. Ó so rọ̀ wá lọ́rùn gan láti ṣe dáwà káàkiri, láti lọ rí àwọn èèyàn lásàdá sálámà sáwọn èèyàn, pàtàkì jùlọ ẹni bẹ́ẹ̀ ni pàtàkì jùlọ ẹni tó jẹ́ onísábàbí mi débí, òun ti wà ń bí dáadáa, àwọn èèyàn dẹ̀ mọ́, ó dẹ̀ jẹ́ èèyàn dáadáa. So ìpasẹ̀ nìyí à ń láti sálámà àti kódà èmi náà ti àjọṣepọ̀ wa náà ti ó ti so long. So à ń sọ fún àyàn pé tọ̀, Central Mosque ti wà ní Òkè Afá o. So à ń kí jímọ̀ ń bẹ̀, à ń kí rátìbí ń bẹ̀, kódà à ń kí ásámú tá ń pè ní tàràwí, à ń kí bẹ́ẹ̀. So even gan kìyàmù léèlì tá ń pè ní náfìlà láti aago 12 ságo 3 sí 4 yóò mọ yóò òun ló yóò bẹ̀ láìpẹ́ yìí. So nígbà tí àwọn ètò bá tún lọ lára mọ́sálásí láti lè
Jímọ̀ ńkọ́? Iná rẹ̀ la wà ẹ̀ka tó rí bí ọjọ́ 17 àfẹ́ kírun ọdún.
Insha Allah Rahman, ètò ti wà lórí yẹn náà, torí pé bàbá tí Ọlọ́run ní kó fàyè ilẹ̀, Ọlọ́run kẹ́ wọn, wọ́n ní ààyè dáadáa tó yá sí pé á tó láǹfààní àti lè kí ìdì lórí field. Insha Allah ta'ala.
Wọ́n ní ká wò ó, ìjẹ́ àti máa ṣàmójútó mọ́sálásí nípa owó, ṣé bàbá ní kẹ́ máa mú díẹ̀ wá ní bí àwọn èèyàn fi sẹ́bílì láì mú díẹ̀ wá ń bẹ̀?
Pẹ̀lú ògo tọ́lọ́run àti àtìlẹ́yìn òṣèlú ànábì Muhammad, ní ìgbà tí bàbá ń ṣí mọ́sálásí yìí ní last week, bàbá ń sọjọ́ yẹn pé láti bẹ̀rẹ̀ dókè àwọn ò béèrè ìdásí Ọlọ́run lọ́wọ́ anybody, ọkàn wò àwọn látọ̀kọ̀ káwọn ṣe fọ́lọ́run. So ti yé, ìgbà táwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìjọsìn láàyè yìí, a béèrè kankan lọ́wọ́ anybody. Kódà àwa fúnra wa, tèmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà tó náwó àpò mi, bàbá dẹ̀ wọ́n provide fún wa, bàbá ń sponsor wa lórí gbogbo aspect kan tá a bá fẹ́. So láti dààmú anybody, ẹni tó bá àfẹ́ tó bá wù lọ́kàn tó kírun tán tó wò pé ó yẹ kí n fún ìmáàmù ní nǹkan, gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tí ètò ẹ̀ wà nínú ṣẹ̀ríà Islam, ẹni tó bá ní kó ṣe. So
Irú kan tí primate wá ṣe, ẹ̀kọ́ wo ló kọ́ ló jẹ́ fún àwọn tọ́lọ́run bùkún, àwọn tọ́lọ́run ṣàánú, nídà mùsùlùmí tàbí kò ń ṣe mùsùlùmí o?
Èyí tí bàbá wa Elijah ṣe yìí, ó jẹ́ nǹkan tí ẹ̀kọ́ pọ̀ mẹ́ gan. Encouragement ni fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí àti Christianity, pé kò sí tí ń jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, gbogbo wa, all we are one, torí pé ọba tá à ń pè ọba kan ṣoṣo ni. So gbogbo wa, àwọn Christian, Ọlọ́run rán Jesus Christ sí wọn, tá à ń pè ní Ànábì wa Ìsá Jésù. Àwa tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run rán Ànábì wa Muhammad sí wa. So títúmọ̀ sí pé iṣẹ́ Ọlọ́run náà ni gbogbo wọn wá jẹ́, tó ń kálukú wọn sì ní ìlànà ìjọsìn wọn. So ti yé báwa nísìnyí. So a ń túmọ̀ sí pé Ọlọ́run tó dá wa sáyé gan, ó jẹ́ àmọ́ pé àsìkò wà láàrin gbogbo àwọn prophet. So nígbà tásìkò ti wà láàrin àwọn prophet yẹn, kò gbọdọ̀ mọ́ sí àsìkò láàrin àwọn tá a jẹ́ followers wọn náà. Àsìkò tó dán máa ń gbọ́dọ̀ wà láàrin wa. Kò wá sínú nínú àwọn ẹni tí Ọlọ́run wá fi ń to ètò ìgbésí ayé bí kálíbà pé ọ̀kan náà ni wá, àbá primate yìí jẹ́ kan, most especially tí wọ́n tiẹ̀ ṣe yìí, ń pè wá sí ìjọ kan, àṣepọ̀, àgbépọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀. Òun náà ní irun tí wọ́n ṣe yìí ló ń pè. Tọ́lọ́run náà sì fẹ́ ká ṣe kíni, tọ́lọ́run náà fẹ́ kí á ṣe. Kódà bàbá yìí, nínú àwọn ìmọ̀ tí mo tún rí lára wọn, gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run ṣe wọ́n, wọ́n máa ń ṣàánú opó, wọ́n ń ṣàánú àwọn aláìní, tó yẹ pé tí wọ́n bá gbé bùkátà wa bá wọn àbí ìrànlọ́wọ́, wọ́n ń ṣe. Àwọn tó wá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n bá wá sọ́dọ̀ wọn, tí wọ́n ń béèrè àánú, Tí wọ́n bá ṣe fún ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jòkó tí wọ́n kò fẹ́ lọ mọ́. Òye ẹgán kún bàbá, ó jẹ́ ń tó jẹ bàbá lógún pé à nígbà táwọn mùsùlùmí wá tàbí lẹ́sìn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ ni wọ́n bá wá kéèké, bóyá wọ́n bá ẹ̀ràn ẹ̀sìn wá tọ̀ ọ̀dà ẹ̀yin lè máa lọ sí mọ́sálásí yín, tásìkò ló bá ti tó, tẹ́ bá ti wá gba ìrànlọ́wọ́, ẹ máa lọ kírun ní mọ́sálásí yín, kò ní sínú pé ṣọ́ọ̀ṣì ni ẹ máa dúró. So tí ó jẹ́ encouragement ńlá àti ẹ̀kọ́ ńlá fún gbogbo àwọn pastors tí wọ́n kù lórí ilẹ̀ ayé láti máa kọ́ru ìṣe, láti máa kọ́ṣe yìí.
Orúkọ ilé ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sà.
Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Sheikh Al-Imam Kamaluddin Saaduddin Adeta.
Ẹ ṣeun.